Ọlọ́run wọn sọ wà ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ní Yasin wal Qur'anil Hakimi.
Yasin.
Ọ̀yá yìí.
Wal Qur'anil Hakimi.
Innaka laminal mursalina.
Innaka laminal mursalina.
Ọlọ́run ní rẹ̀ Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn àfáà alùtafsir. Àwọn ní Yasin yẹn. Allahu a'lamu bí muradihi.
Wal Qur'anil Hakimi.
Nínú tá a fi ra iyì fún Alukur'ani, òun ni àwọn wọ́ọ̀dù yẹn ńgbà táwọn Lárúbáwá ní àà kí ni Muhammad ń wí táwọn ò lè wí, kí ni ń sọ tá a lè sọ. Ọlọ́run ní ẹ̀ẹ́n òkè ó dáa, àwọn wọ́ọ̀dù kan bẹ ń wàá gbé e jáde, ẹ̀yin náà múrù ẹ̀ tó jọ wá.
Yasin wal Qur'anil Hakimi.
Wọ́n ní tó bí wọ́ọ̀dù yẹn náà nu pé irú ẹ̀ ní tọ́ a, inú ẹ̀ ní alif lam mim, inú ẹ̀ ní alif lam rọ, inú ẹ̀ ní kaf ha ya àìn sọ́ọ̀t.
Yasin wal Qur'anil Hakimi.
Àwọn kan wá ní ee bẹ́ẹ̀ ni tòótọ́ ni. Ibn Abbas radiyallahu anhu, Abdullahi ló kọ rẹ̀, anabi ló wá tẹ Ibn Abbas máa la.
Allah.
Kí ló fà á tá anabi fi tẹ Ibn Abbas máa la? Àwọn àfọ àwọn anájòkó yìí.
Allah.
Wọ́n ní anabi ò fẹ́ pe bàbá rẹ̀ ló kọ ní àìlójútì tí wọ́n bá kìíní sí. Tọ́lá anabi ò ní rẹ́sipẹ́tì. Anabi ò fẹ́ ṣe kíni, kò fẹ́ pe bàbá rẹ̀ ló kọ. Ó wá ní òkè o, instead yóò máa sọ pé Abdullahi ní wọ́n ní Ibn Abbas, Ibn Abbas, Ibn Abbas. Ẹ gbọ́ ẹ ọ̀ kéwú má.
Yasin.
Lamina al-mursalin. Ẹ rí i pé láti Yasin wal Qur'anil Hakim, Ọlọ́run ò dákọ̀ Muhammad mẹ́.
Yasin.
Èyí ṣe tọ́lọ̀ fi wá sọ pé innaka lamina al-mursalin, ajákòókò rẹ̀ ti wà ń wájú tá a ti dá tẹ́lẹ̀.
Wal Qur'anil Hakim.
Àwọn ni bẹ́ẹ̀ lọ̀rọ̀ tẹ́ ẹ sọ, Ibn Abbas yìí ló tún wá dákẹ́. Ṣé ilé kéwù la wà bí? Iṣẹ́ àwọn àfáà wa náà láti ń jẹ́ àbí? Ibn Abbas yóò tún wá dákẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀. Ó ní Yasin tẹ̀ ń wí yìí, ìtumọ̀ rẹ̀ ni pé ya Sayyid al-Bashar.
Yasin.
Ìwọ aṣáájú àwọn ẹ̀dá tí mo dá láyé, ìrẹ́ Muhammad ní jẹ́ bẹ́ẹ̀.
Wal Qur'anil Hakim.
Àwọn ni wal Qur'anil Hakim. Ọlọ́ni ọ̀rí al-Qur'ani wá ò tó wá tẹ̀lé ni àwọn ọmọ kéwú lọ́dọ̀ àwọn àfáà wa, wọ́n ní wá ò ní wá ò lè kọ́ sáàmù ni Ọlọ́run fi búra ni.
Wal Qur'anil Hakim.
Ọlọ́run ní ẹ̀rí wá ò tí mo fi síwájú, ó ka èmi Ọlọ́run ọba láà, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ọ̀rọ̀ tí mo sọ kẹ́ ẹ lè mọ̀ bó ṣe jódòdó sí. Ọlọ́run ní mo wá fi Al-Qur'ani mo fi búra Al-Hakim tó jólùdájọ́ ni.
Wal Qur'anil Hakim.
Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ wo bí ẹ bá wà dé, ẹ wo bí ẹ ti wá dé, ẹ wo bí ẹ ní àmà kálọ̀ bí ẹ mú wá dé.
Wal Qur'anil Hakim.
Gbogbo orílẹ̀-èdè tẹ́ ẹ bá wà nínú ayé tán bá ti máa fi Kùránì dájọ́, ẹ sọ fún wọn lórílẹ̀-èdè náà, wọn ò lè gbádùn.
Wal Qur'anil Hakim.
Dubai nígbà wo ló wọ ayé wa? Ẹ wo ohun tó ti ṣe, ẹ wo ohun tán nílẹ̀, ẹ wo ohun tó lọ́n ṣe fún wa látara àṣẹ Al-Kùránì.
Wal Qur'anil Hakim.
Saudi Arabia tí gbogbo ayáyá tá ń jẹ̀ra àyè náà, kí ni tí wọ́n ní ṣe bá Al-Kùránì òun náà gbójúlé náà ń tẹ̀ láṣẹ rẹ̀ tí gbogbo ẹ̀ fi dá.
Wal Qur'anil Hakim.
Ìdájọ́ ọ̀nà Al-Kùránì òun ló pé tẹ́yẹ́yẹ́ tí yẹn bá tẹ̀lé tí ò ní kábàámà.
Wal Qur'anil Hakim.
Àbá wa àgbà Sheikh Bukhari Ibn Musa, dákùnbà ń wí gbólóhùn náà dáadáa. Ọlọ́run níjó bàjẹ́ fún àfọ àwọn ibi tá a fọ àwọn wa.
Wal Qur'anil Hakim.
Gbogbo tó dánú ọ̀rọ̀ àfọ àwọn Ọlọ́run níjó dojúrú láéláé.
Wal Qur'anil Hakim.
Àwọn ọmọdé wá ń ké lẹ́nu àfọ àwọn abáyé pé kúlù dùstúrí síwá ń bá tìlù.
Kullu dusturi.
Siwa'un batilu.
سواء باطل.
La tadillu fad-dalalatu fununu.
لا تدلوا فالضلالة فنون.
Àbá ní gbogbo ẹ̀rí, gbogbo constitution, gbogbo àwọn eléyìí lòfin, eléyìí ní ìdájọ́, eléyìí ní bẹ́ẹ̀ ṣiṣẹ́, bí ò bá tó bá ti yọ Kùránì ilẹ̀, gbogbo òfin náà banza ni.
كل دستور.
Ẹ bá ń wí pé kúlì dùstúrí ni ọ wí.
كل دستور.
Lórílẹ̀‐èdè yìí ẹ sọ pé bí tálíkà bó bá jalè ó níyà tí ó jẹ, àmọ́ báwọn olówó bó bá jalè ẹ sì fọwọ́ rà á mọ́lẹ̀.
كل دستور سواء باطل.
Lórílẹ̀‐èdè Nàìjíríà ẹni tí ò lágbára bó bá ṣe wọn aburú ẹ fìyà jẹ, ẹni ó bá wá lágbára ẹ wà fọwọ́ rà á lórí. Ọlọ́run wá ń wò yín rẹ rò pé kò ní gbìjà wọn.
كل دستور سواء باطل.
Látijọ́ tí Yar'Adua tó ti fi orílẹ̀-èdè Nàìjíríà tó ti kúrò láyé, tẹ́ ẹ ti pa Yar'Adua, látọjọ́ náà láburú ló ti wọ Nàìjíríà wá tẹ̀ mọ́.
كل دستور.
Àwọn tẹ́ ẹ ti ń pa síwájú rẹ̀, tẹ́ ẹ ti ń pa wọ́n látàrí pé wọ́n fẹ́ ṣàánú tálíkà, tẹ́ ẹ ń pa wọ́n, tẹ́ ẹ ń pa wọ́n, tó ń ti bẹ́ẹ̀ náà Ọlọ́run wá ń wò yín pé ṣẹ́ ẹ yí padà ní àbẹ́ ẹ̀ ní yí padà, ẹ sì ń ṣe tẹ̀ sí lọ.
كل دستور سواء باطل.
Bọ́mọ tálíkà bó bá sí ẹsẹ̀ gbé ẹ sọ pé yóò kúrò láyé, bó bá sí ẹsẹ̀ gbé yóò jìyà tí ò yẹ kó jẹ. Ẹni tí ń rìn lọ rẹ̀ jẹ́jẹ́ ẹ sì kó orógà ẹ sì lọ fi dí ẹni tó pààyàn.
لا تدلوا فالضلالة فنون.
Látẹ́dìlù fọ́dọ̀lá látù fùnúnù. Gbogbo ẹni ó bá tẹ̀lé alukur'ani kò ní sọnù. Bẹ́ẹ̀ bá lẹ̀ ní tẹ̀lé kur'ani.
لا تدلوا فالضلالة فنون.
Lọ́jọ́ kìíní àná ẹ̀ ń pariwo ẹni á gbé lé yín lọ́wọ́ ẹ̀yin ló kàn. Àwọn gbé fún yín ẹ̀ ń wá ń sọ pé ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀, oṣù kìíní afọkànbalẹ̀, oṣù kejì afọkànbalẹ̀, ẹlẹ́kẹ̀ẹ́ta àtúbọ̀kànbalẹ̀, àárín nǹkan kan rárá.
لا تدلوا
Tó dìgbà tí a bá wá ń kú ní kọ̀ọ̀kan kẹ́ ẹ tó mọ tó yẹ kẹ́ ẹ ṣe.
فالضلالة فنون.
Ṣe bó níye tẹ́ ẹ bá ráìsì ńgbà tẹ́ ẹ débẹ̀ èé ṣe tó tún lékún ju bẹ́ẹ̀ ṣe bá lọ.
لا تدلوا فالضلالة فنون.
Ẹlẹ́wà ṣàánú wa ni èé ṣe tó yẹ pé àwa tẹ́ ẹlẹ́wà ṣàánú lẹ̀ tún fara ni.
لا تدلوا.
Tálíkà ò wá gbádùn mọ́, ó wá di wípé ẹ̀yin wá ń gbádùn láàrin ẹ máa wo nǹkan o, ọmọ tálíkà ń ṣe wàhálà lórí ọmọ rẹ̀, yóò lọ ẹlòmíì ó gbàárù, ẹlòmíì ń ṣiṣẹ́ mẹ́rin papọ̀, ẹlòmíì ò tí ì wọlé nísìnyí látàrí pé ó fẹ́ sanwó iléèwé ọmọ. Ó wá ṣe gbogbo eléyìí tán, ẹ̀yin wá palẹ̀ mọ́ owó náà, ẹ wá ń kó sápò ara yín, ẹ wá rò pọ́ lòun ní gbìjà.
كل دستور سواء باطل.
Ẹ rántí ọjọ́ tó kù ẹ̀yin nìkan ní àyè tẹ́nìkan ò ní lè gbìjà yín mọ́.
لا تدلوا فالضلالة فنون.
Mo ń gbọ́ nínú níwùsì pé àwọn ará Kánò wọ́n ṣe rálì lórí ìnira para ni wá. Àwọn ará Minna wọ́n ṣe rálì pé ara ni wá. Àwọn tá a ṣe àwa tẹ́ ẹ sì ní àdìgbò fún yín ṣe bẹ́ẹ̀ lẹ́ ń bọ̀ wá ẹ̀pù wa ni. Sheikh Ismail, nǹkan wá gàárì tó yẹ tá a fi ń sakọ tẹ́lẹ̀,
Ó di múrí márùn-ún agolo kan.
tá a fẹ́ mu tẹ́lẹ̀, tá a ń sakọ pé lẹ́wù tèmi ti ju gàárì lọ. Gàárì wá di pé olówó ní ń ta sí ní sítálì kò lè débẹ̀ mọ́. Bẹ́ẹ̀ bá wá ṣe mítìnì tẹ́ ẹ fẹ́ ṣe, bẹ́ẹ̀ bá ṣe mítìnì láàrin 5 minutes ẹ̀pinwó mọ́wọ́.
لا تدلوا
Ẹ̀ ń gba travel allowance, ẹ̀ ń gba wardrobe allowance.
فالضلالة فنون.
Èmi ti ń ro lọ́kàn ara mi, mo ní owó tí president ń gbà lóṣù, àwọn sẹ́nitọ̀ owó tó ń gbà lóṣù, Ǹjẹ́ ẹ gbọ́ rí lórílẹ̀‐èdè Nàìjíríà wípé owó pírẹ́sidẹ́ǹtì lóṣù pé kò wọlé lóṣù tèní o, pé kò rówó oṣù eléyìí gbà, ṣe ẹ gbọ́ rí?
لا تدلوا
Àwọn gómìnà, ǹjẹ́ ẹ gbọ́ rí pọ̀n gbowó oṣù?
فالضلالة فنون.
Èéṣe owó tí ń bẹ lọ́wọ́ ṣé kò tó yín àtẹ̀yìn ẹ̀yìn àwọn ọmọ yín, ṣé kò tó yín náà ni?
لا تدلوا فالضلالة فنون.
Àwọn tálíkà tí wọ́n ń ṣe wàhálà látago 7 yóò ti lọ bí iṣẹ́, bí ò bá tún wá ẹni kò lọ bí iṣẹ́, ẹ̀yin ń bẹ nú èsì, àwọn ń bẹ nú òrùn, ẹ̀ sì tún ń jẹ wọ́n lówó, ẹ̀ tún fún wọn lówó wọn.
لا تدلوا فالضلالة فنون.
Ó dijọ́ tẹ ẹ bá tó fi òfin Alukuraani tẹ ẹ bá tó juwẹ́lẹ̀ fọlọ́wọn ọba kọlọ́wọn tó ṣètì náà.
لا تدلوا فالضلالة فنون.
Àfa wa àgbà Abu Najat, ọlọ́mọ́sà jẹ́ kálùbáríkà àfa náà pọ̀ dáadáa.
إن شاء الله. آمين.
Ajánẹ́sì làfà náà.
إن شاء الله.
Ọlọ́run wá bùn lẹ́bùn orin. Àfa wa ń sọ fún gbogbo ayé. Àfa ní alá fattaku yawma yaqulu ilahuna.
ألا فاتقوا يوما يقول إلهنا.
Khuzuhu wasallu sawa'a jahimi.
خذوه وصلوا سواء جحيم.
Kayfa ma takunu nuwalli alaykum. Ẹ̀yin àwa tálíkà náà, ìwà tiwa náà ò dáa lọ́lọ́run fi ń fi àwọn olórí fìyà jẹ wá.
ألا
Gbogbo wọn tó wá ń ba ayé jẹ́ tí ìyá fi wọ́n ń jẹ àwọn tí ò yẹ kí ìyá jẹ báyìí, wọ́n náà máa tẹ́tì rẹ kọ́ gbọ́ o.
فاتقوا يوما يقول إلهنا.
Àwọn àbọ̀ àwọn ní àlá òrùfù mi ní òrùfù tàbí.
إن شاء الله.
Arabi tàbí tanijí pé listen to me, mo fẹ́ bá ọ sọ̀rọ̀, yá mi létí rẹ̀.
ألا
Ó ní ìwọ tó ń ba ayé jẹ́, ìwọ tó ń da ayé rú, tó ń ba ayé jẹ́, yá mi létí rẹ̀ kọ́ gbọ́.
فاتقوا يوما يقول إلهنا.
Bẹ́ẹ̀ bá ń lọ nínú ìgboro, ẹ kó mọ́tò mẹ́jọ dání, àwọn kan ó ṣàwájú, àwọn kan ó wà lẹ́yìn, sọ́jà ń bẹ nínú wa, ọlọ́pàá ń bẹ nínú wa, civil defence ń bẹ nínú wa. Àfáà ní rántí ọjọ́ tó ṣe pé wọ́n nìkan là á gbé bọnú sàárè.
ألا فاتقوا يوما يقول إلهنا.
Rántí ọjọ́ tó ṣe wípé àsàrà ìlú ò ní béèrè lọ́wọ́ security rẹ pé mo fẹ́ rí lágbájá kó tó wá rí ọ.
خذوه وصلوا سواء جحيم.
Ebi àyè ẹ máa wo ibi táyé gbà wá dé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni ó fẹ́ ṣàánú yẹn, ẹ jájọ bira wa. Èéṣe Ọlọ́run fẹ́ wá ṣiṣẹ́ sí orílẹ̀‐èdè rẹ. Ibi ọtí wọ́n ṣe gbìyànjú kí wọ́n wá sọ fún ọ pé ntọ́ ń wáyé ọ̀ lè rí o, àbí kọ́ ọ pa àyàn.
ألا
A kọ́kọ́ fi ẹ̀mí kan rúbọ fún ọ náà kan tó lè rí oyè tó fẹ́ rí.
فاتقوا يوما يقول إلهنا.
Bí èyí bá ṣe kó láburú tó fẹ́ ṣe ni, èéṣe tí wọ́n náà gbà pé èyí pààyàn lórí kí n lè débi tí ń lọ.
خذوه وصلوا سواء جحيم.
Wọ́n ní àbí kọ́ gbẹ̀mí kọ́ gba àwọn ẹ̀mí. Ẹ wo iye ẹ̀mí tó ti bọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo iye ẹ̀mí tó ti bọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó ti tó Ọlọ́run wá ń tàtàrà ẹ̀ń tá à ń ṣe nì ó wá ní ẹ̀hẹ́n Ànábì Musa.
عليه الصلاة والسلام.
Àfọwọ́ àgbà apá aná, Ọlọ́run dákun mọ́jọ́ bàjẹ́ bàbá wa.
آمين.
Mo ń bẹ pẹ̀lú wọn jọ kan, àfọwọ́ wa ń sọ pé Ànábì Musa
عليه الصلاة والسلام.
sẹ́yìn pé Ọlọ́run ní kó òun rí ọ̀rọ̀ sọ dáadáa.
يا الله.
Ń bọ́ lọ́n sọ̀rọ̀.
نعم.
Wa kallama Allahu Musa takliman, àbí ẹ máa bá Ọlọ́run ọba sọ̀rọ̀ tọ́lọ̀ náà ṣe kíni tí máa ń bò náà sọ̀rọ̀.
نعم. Ọlọ́run sọ̀rọ̀. Mọ́tò.
Ọlọ́run wá Ọlọ́run, Ànábì Musa lọ bá Ọlọ́run, ó ní ìrí Ọlọ́run, ó ní wípé ẹ bẹ̀rù ìyà èmi Ọlọ́run, alladhi la tusibanna alladhina zalamu minkum khassa.
Ọlọ́run. خاصة.
Ìyàwó èmi Ọlọ́run tó bá dé tí ò ní mọ lórí ẹni ó bò mí sí nìkan, ẹni ó ṣẹ̀ mí ní dáyà jẹ́ òun nìkan, àwọn tí ó ṣẹ̀ náà ó máa wá jìyà ń bẹ̀. Ànábì Musa ní wáì ìrí Ọlọ́run tó fi ń ṣe bẹ́ẹ̀, ìbẹ́ ẹni tó ṣẹ̀ ló yẹ kó jìyà bí. Ọlọ́run ní Musa ọ̀dà bó bá di lọ́la wá gbèsè.
Come and peace.
Ó wá dijọ́ kejì ìgbà tá Ànábì Musa délé alayhi salatu wassalam,
Salatu wassalam.
ó wá fẹ́ sùn, ó ju nǹkan tí ó fi sùn lápèjúwe ká sọ pé ẹni ó wá tẹ́ ẹni ó fẹ́ sùn.
Ó tẹ́ ní rẹ̀. Insha Allah.
Bó ṣe wá tẹ́ ẹni yẹn kankan ìkan wá ta ẹ Yorùbá ní Muhammad
Sallallahu alayhi wa sallam.
bí kankan yìí ṣe wá ta Ànábì Musa, ó wá pa kankan yẹn, ó wá ní ẹdú o, wọ́n lè kú o. Ó bá sí ẹni, ó bá bá wọn bẹ̀ bá mú.
Wọ́n ṣe mítìnì.
Bó ṣèmi àti ẹ̀ náà kí láti ọwọ́ ó bá pa gbogbo wọn, ó sùn.
Ọlọ́wọ́
Ó dijọ́ kejì, ó bá lọ bá Ọlọ́run tọ́ mo dé, mo wá gbé sí ọ̀rọ̀ tí mo wá béèrè lánàá. Ọlọ́run ní Musa, lánàá tó kúrò lọ́dọ̀ mi kí ló ṣẹlẹ̀ mọ́júmọ́? Ó ní àṣẹ yìí ń kankan nǹkan ló ta mí. Ọlọ́run ní kí ló ṣe fún? Ó ní mo pa á.
Àtàwọn ìjọ rẹ̀.
Ìgbà tí tún wá sí ẹ ní sókè, mo bá tún bá àwọn kan bẹ̀, mo bá pa àwọn náà. Ọlọ́run ní à ṣèbí kan ló pa ló jẹ ọ́ tó fi pa, kí làwọn yìí ò ṣe? Ó ní à ó ṣeéṣe káwọn náà padà jẹ mí ni. Ọlọ́run ní ẹ̀hẹ́n ẹ̀hẹ́n tí ó fà á tó yẹ pé ẹni ó ṣẹ̀mí nìkan ní mọ́ kọ́ ní fìyà jẹ mọ́nu, àwọn èyí tí ń fìyà jẹ náà àwọn náà lè padà ṣẹ̀mí ní fìyà jẹ wọn náà.
Àlá.
Ẹ̀hẹ́n.
Fattaqu yawman yaqulu ilahuna.
Ìwọ tó ṣe pé nínú ayé rẹ ọmọ ọlọ́mọ tó etí èsè wọ lọ bí ọ̀fẹ́ kó dàgbà kó soríire láyé sẹ́yìn tí wọ́n ń wánu àbá ni ìwọ náà ń bẹ náà àti ń bá wí.
Khuzuhu wa salluhu sawa'a jahim.
Ọmọ ẹ̀gbọ́n rẹ ń soríire ọ̀ ń bínú, ọmọ àbúrò rẹ ń soríire inú rẹ ò dùn rárá. Àwọn tí wọ́n dájọ́ bí yín ládùúgbò kan náà látara pé kádàrá tiẹ̀ ò sáré tí wọ́n sáré ju tiẹ̀ lọ, ọ̀ wá ṣàdúrà kan náà sóríire.
Àlá.
Àbá ní gbogbo yín yáyá ẹ̀tẹ́ tiẹ̀ gbọ́n tí wí.
Fattaqu yawman yaqulu ilahuna.
Ó ní ẹ bẹ̀rù ọjọ́ kan tọ́lọ́run ó dúró lórí gbogbo wa.
Khuzuhu wa salluhu sawa'a jahim.
Agbájì. Ó ṣeun.
Khuzuhu wa salluhu sawa'a jahim.
Ó ní ẹ rántí ọjọ́ àlìkìyámà tó ṣe pé ọmọ orí bàbá rẹ̀ yóò sì sá, ìyàwó àrọ́kọ rẹ̀ ahọ́, ọkọ orí ìyàwó yóò ní àmàràwárí. Ọlọ́run ní lọ́jọ́ náà kódà ọ̀rẹ́ wọn ò ní ríra wọn.
Khuzuhu.
Ọlọ́run sọ ní Al-Qur'an al-Karim, Ọlọ́run ní al-akhillau yawma izin ba'dukum li ba'din aduwwun illa al-muttaqun.
Khuzuhu.
Ọlọ́run bá kẹwàá bó sí àgbáyé.
Wasalluhu sawa'a jahim.
Bàbá wa ṣe tafsiri àyà náà fún wa agbájì.
Khuzuhu wasalluhu sawa'a
Jahim. Bàbá ní ìtumọ̀ àyà yẹn ni wípé al-akhillau àwọn ọ̀rẹ́ yawma izin lọ́jọ́ kìyàmà, lọ́jọ́ tó yẹ pé a máa wọra wa báyìí, a sì ní dára wa mà. Báàdùkún lè bá dé àdúgbò bẹ́ẹ̀ tí ń wára yín lọ lè ní ẹ kórìíra ara yín lọ́jọ́ náà. Ẹjọ́ ń jẹun ni, bọ́ bá jẹun létí tán yóò tún lọ́dọ̀ tí wọ́n ẹ tún lọ jẹun.
Ẹjọ́ ló ń wo bọ́ọ̀lù ní.
Ẹjọ́ lọ ń wo bọ́ọ̀lù ni, ẹjọ́ lọ wo ti Nàìjíríà náà lálẹ́ yìí ní àbí.
Insha Allah.
Ọlọ́run ní lọ́jọ́ náà ẹ kọ́kọ́ kórìíra ara yín náà lọ́jọ́ kìyàmà.
Allah.
Ẹ sọ̀tá. Illal muttaqun. Bàbá ní ìtumọ̀ illal muttaqun náà ni pé àwọn tí wọ́n wà àlìjánà, ó dìgbà tẹ́ ẹ bá wà àlìjánà, bá wà àlìjánà, ẹ lágbájá ó dà pé mo rẹ́ nìkan tó jọ ọ́ lẹ́ẹ̀kan, ṣé wọ́n náà ni? Ọ̀nà èmi náà rẹ́ nìkan tó jọ wọ́n náà, á padà pàdé lálìjánà Mariaba á tẹ̀ wá mọ̀ sọ̀rọ̀ ìgbà. Ọlọ́run ní bẹ̀rù ọjọ́ tó ṣe wípé èmi Ọlọ́run máa pàṣẹ pé kùzúhùn ẹ mú wọn.
Wasalluhu.
Sọ̀lúhùn àwọn ọmọ kéwú.
Ẹ rí i pé sọ́ọ̀dì ní mẹ́mí àbí?
Insha Allah.
Tán bá ní sọ̀lúhùn, ọ lè rò pé wọ́n ní ẹ Yorùbá nábì bẹ́ẹ̀ kọ́. Kìí ṣe yíhun.
Insha Allah.
Sọ̀lúhùn, ẹ jù wọ́n, ẹ lẹ̀ wọ́n bí ìgbà tí ẹ lẹ̀ òkò.
Wasalluhu.
Ẹ lẹ̀ wọ́n.
Sawa'a jahimi.
Iná jẹ̀hímì tó ṣe pé kò mẹ́nìkan lọ́jọ́ náà, iná ó máa béèrè. Alimi Ọlọ́run máa sọ fún ìwọ ọ̀nà pé alimtala àti lọ́jọ́ àlìkìyàmà, alimtala àti ìrẹ́nà, ǹjẹ́ ó ti fúl? Ǹjẹ́ ó ti yó? Iná wà fèsì pé Alimi mazid.
Ǹjẹ́ mo tún rí sí?
Ǹjẹ́ àwọn wèrè tún ṣẹ́kù?
Khuzuhu.
A ní ọmọ kírun ọ̀làgídí.
Wasalluhu.
A ní ọmọ gbààwẹ̀ bí Ramadan bá dé, ìgbà náà ní Ramani ní ó di Jacob. Ìgbà náà ní Suleimana ní ó di Samueli.
Alọ́sà mú mi ní.
Bí ò bá tún wá ṣe yún alọ́sà ọ̀sà ń dààmú o.
Khuzuhu.
Bàbá àgbà mẹ́jẹ aláyé ọlọ́mọ àsàríkù kẹ́ wọn.
Wasalluhu.
Bàbá ní ìwọ tó ń parọ́ mọ́sà àwẹ̀ mi ló tún dé yìí.
Sawa'a jahimi.
Sọrí iná jẹ̀yìmì yóò sun ọ̀sà rẹ̀ jìnnà.
Khuzuhu.
Yóò bọ̀ sún jìnnà dáadáa.
Wasalluhu.
Ee. Jẹ́ yìí.
Jahimi.
Ọ̀ sì bá Yorùbá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wa yawmul ladhi.
Wa yawmul ladhi.
Àbá ní ọjọ́ tí ń sọ yìí sí Abu Najati ní sọ̀rọ̀ yìí o.
Wa yawmul ladhi.
Ó ní ọjọ́ tí ń ròyìn fún ọ yẹ ọjọ́ àlìkìyámà tí ń sọ fún ọ tó ń gbọ́ yìí.
Tubila sarairuna wala.
Gbogbo ìdùnnú tá a máa rí tàbí máa gbàgbé ìnira kò ní í sí lọ́jọ́ náà.
Tubila sarairuna wala.
A máa wọ àlìjánà àmọ́ ní tí mọ̀ pé a wọ̀nú ẹ̀ iná là máa wò, a máa wá sunkún, a máa ké.
Wa yawmal ladhi.
Òòrùn wà ní sámà kẹrin.
Tubila sarairuna wala.
Ẹ̀ ń sọ fún àwọn mánu kíláàsì láàárọ̀ yìí, mo ní wípé àwọn geography wọ́n wá sọ ọlọ́mọba ké bàbá àgbà lágége.
Insha Allah. Amina.
Ọlọ́mọba sàlékùn kẹ́ wọn.
Àmín.
Àyè tí ò sí ni.
Insha Allah.
Wọ́n ní àwọn geography yẹn wọ́n wá dìtẹ́tì pé sámà ẹlẹ́kẹ̀rin ibẹ̀ lòórùn wà. Òòrùn yìí àwọn Ọlọ́run tó wá fi kọ́bà kan bíi ká sọ pé bíi àdémù kan àtún wá fi dí kó tó kan sánmà ẹlẹ́kẹ̀rin. Sánmà ẹlẹ́kẹ̀rin yìí wà ní èèyàn kan ò lè gbé bẹ̀, ẹ̀dá kan ẹ̀dá Ọlọ́run kan ò lè gbé bẹ̀. Ẹlẹ́kẹ̀jì bẹ́ẹ̀, ẹlẹ́kẹ̀ẹ́ta bẹ́ẹ̀, àwa làwa wà lẹ́lẹ́kẹ̀rin síbi tó rùn wà. Bó bá sọjọ́ mi ọgbà ẹ òrùn yìí mójú yìí lè jáde tí ó máa ta wá lẹ́yìn ọrùn. Àjàjẹ́ ni ó bá bóra ó tún ṣàgbákò.
Tẹ́ bánu.
Bí tí ń gúnyọ̀ bọ̀ bẹ́ẹ̀ ni òrùn ó máa san lẹ́yìn ọrùn.
Àágùn tó máa ṣe ṣìkì.
Ó wá ní lọ́jọ́ àlìkìyámà òrùn ó wá sọ̀kalẹ̀ wá sí tí ò ní ju ìgbọ́n kan lọ sórí èmi àti ẹ.
Wa yawma alladhi tubila sarairuna wala.
Ẹ̀hẹ́n. Ẹ̀yin àbá tó ṣe gbé à ń tẹ̀lé yín, ìtayé rí Kùránì náà ń wò lára yín, ìtayé rí ọ̀nà nábì náà ń wò lára yín, àmọ́ ìtẹ̀ ń ṣe ń kọ̀kọ̀ à lè sọ pàfà ní.
Wa yawma alladhi.
Àwọn kan sọ pé àfà ò ní jìyà lọ́jà kìyàmà, irọ́ ni.
Tubila sarairuna wala.
Ee máa ta ayé jẹ, máa ta ayé jẹ, bó bá dọjọ́ àlìkìyàmà gbogbo tó ń ṣe ni Ọlọ́run ní ìní yọ̀ kan kù gbogbo ẹ̀ níbi ayé jọ náà.
Yaqumu hamimu
Fi maqami
hamim.
Lọ́jọ́ náà yakumu hamimun fi maqami hamima. Bẹ́ẹ̀ bá fẹ́ mú mi níṣẹ́ ọmọ wọ́ omi tó bá tutù káàkiri àbí bí bómi ò bá di búlọ́ọ̀kù wò ní mú.
Èyí tó chill.
Ẹ ọ sọ pé èyí tó sọ ẹ̀wọ̀n. Lọ́jọ́ náà ẹni ó wà nù ná àyè gbóná ló wà, bàbá tó wá fún lóúnjẹ, oúnjẹ ẹlẹ́gùn ni ó máa jẹ tí iná ń bẹ lára rẹ̀, bí òbí wa tó wá mu omi pé ọ̀nà fún ta mí á tún wá gbómi gbóná fún.
Yaqumu hamimu fi maqami
Ibi ẹ lo orílẹ̀-èdè wa dé àfikẹ́ padà tálíkà ká padà sọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ̀yin àbá ẹ dákun ẹ ṣàwájú ká tẹ̀lé yín. Àwọn aláṣẹ ẹ fi wọ́n lẹ̀ bọ́lọ́run ti náà máa lò ó lọ náà lò ó lọ ni. Bẹ́ẹ̀ yìí bá padà sọ́dọ̀ Ọlọ́run àwọn náà padà.
يقوم حميم
Àìfira wálẹ̀ fọ́lọ́run lójọ́ lọ́run máa wò wá ràn pé ó dẹ̀ máa ṣe lọ.
في مقام حميم.
Ẹ̀yin lọ́jọ́ kìíní àná Ọlọ́run bá kẹ́ bàbá Alájí àgbà.
يقوم حميم في مقام حميم.
Insha Allah ta'ala.
نعم.
Ọlọ́run kó sọ ẹ̀mí wa jùjọ́ mẹ́jọ lọ.
يا الله.
Lánàá àwọn bàbá wa Alájí àgbà bí ìrẹ̀lẹ̀ ìbá wo ayé wa, bàbá ò ní ẹ pàdé mi láǹsáàrù, bẹ́ẹ̀ bá ń bọ̀ ẹ̀sìn káwọn ọmọ yín dání, ẹ jájọ bí Ọlọ́run, ẹ já ké pe Ọlọ́run, ẹ já ṣàdúà. Látijọ́ tí bàbá náà ti lọ, oníwàásí àgbáyé ló tún gbà á. Bàbá wa pe gbogbo ayé nefsu Ṣàbán, nefsu Ṣàbán, nefsu Ṣàbán tí mi tún bọ̀.
Allah.
Àwọn ọmọ kéwú Kùránì 66 àdàdì Allahu lọ́dọ̀ àwọn àfa.
Bó ti rí nù.
Kùránì 66 ni bàbá wa ní ẹ̀yin ọmọ kéwú ẹ̀ké a ti wá bẹ̀rẹ̀ rẹ̀, a ti máa sàáyù tí wọ́n yá àwọn ọmọ kéwú bàbá oníwàásí àgbáyé báyìí.
Sha Allah.
A sì tó ti bẹ̀rẹ̀ báyìí.
Na'am.
Bó bá wá ku méjì àbókẹyọ ọ̀kan, bàbá wa ní ẹ̀dá dúró ẹjọ́ díjọ́ ní Ṣàbán. Bàbá wa pé gbogbo ayé, bàbá wọn bá lọ́rin ẹjá wọn ṣéwù ẹ̀dá kan já wíbẹ̀ lẹ́ẹ̀kan sí ẹjá jọ pé mẹ́ta.
Sheikh. Sheikh. Sheikh.
Wallahu ya'simuka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Wọ́n ní bàbá wọn bá lọ́rin ó wà fi màálù ránṣẹ́ pé ẹ fi ṣe sàárà rẹ̀. Du'awu Ṣàbán. Ẹ wọ́n wo gbà náà táwọn bàbá náà ń bẹ láyé 2012. Ṣé iye tó ń ra ìrẹsì nígbà náà ṣé òun lọ ń ra nísìn?
Wọ́n tiẹ̀ ti gé báskẹ́tì náírà mọ́ Amẹ́ríkà ló ti bẹ̀rẹ̀ ní ìsìn.
20 naira ní bẹ́sẹ̀kẹ́tì bẹ̀rẹ̀ nísìn.
Ti rí náà, ti rí náà.
La ilaha illallah.
Sha Allah.
Ọ̀rọ̀ yìí ni mo ra aré péré ní Adó Èkìtì tí mo lọ.
Na'am.
Mo ní gbogbo ẹ̀yin àfáà kí lẹ̀ ń bẹ̀rù gan-an?
Why you dey fear?
Lọ́jọ́ wọn àná Ìlọrin bàbá kírun tán, wọn á ṣe wallahu yasimuka minan nasi, wọn á ṣe rọ́bì jálẹ̀ azal balada aminan, wọn á ṣe ní mọ́sálásí kọ̀ọ̀kan. Mọ́sálásí mélòó náà ti ṣe é mọ́ nísìn?
Yaqumu hamimu fi maqami hamimi.
Àní mo lọ̀lú kan, wọ́n sì ń sọ pé
في قلب الفاسق غريب.
àbá ní ọ̀rí alukurani, alukurani tá a jọ ń ké yìí tó bá wà lọ́kàn pò kí èèyàn tí kàn ń ké lásán tí ò rí.
Almasjidu bayna akwami la yuzallu garibun.
Àbá ní ẹlẹ́kẹ̀ẹ́ta alimasijidu, mọ́sálásí tó wá wà nílùú tẹ̀yẹ tí kírun, àwọn èyí kírun tiwọn. Ẹran ní ó máa lọ ní ó máa bọ̀ ọ́nù mọ́sálásí. Àbá nírú mọ́sálásí ni àyè àjòjì ló wà, ibi ó wà ni wọn ò ní mọ iyì rẹ̀, wọ́n lè máa lọ dàgbẹ́ síbẹ̀ ńgbà tán mọ iyì rẹ̀, wọ́n lè máa lọ tọ̀ síbẹ̀ ńgbà tán mọ iyì rẹ̀, wọ́n lè máa lọ dàdọ̀tí síbẹ̀ ńgbà tán mọ iyì rẹ̀.
Azahidu.
Ẹlẹ́kẹ̀rin nínú ẹ̀.
Bayna abna'i dunya garibun.
Àbá ó wá ní ẹlẹ́kẹ̀rin ni àwọn tán ráyé sá. Àwọn tán ráyé sá tó ṣe wípé téèyàn lè lò téèyàn ó lówó ń bẹ lọ́wọ́ wọn, àwọn ọmọ wọn ò lò. Àwọn àbá àtàná wọn ní àrọ́fù sharran láàrí sharri àmọ́ lakin li tawakkihi. Gbogbo tá àwọn ọmọ kéékèèké sìn ìwọ àfà ọwá jòkó níwájú mọ́tò ọba Yorùbá ní Muhammad
sallallahu alayhi wa sallam.
Kí làáfà fẹ́ ká fi yin òun? Wọ àfà tó kọ́ pásù síwájú, ọwá da pásù síwájú nínú mọ́tò báyìí, Ọwá ṣe fídíò.
Òun ṣe fídíò.
Ṣé eléyìí wá jẹ́ tíra?
Òun ṣe fídíò. Ah.
Wà fà ọwá lòde, ọwá dúró níwájú olórin, ọwá ń jà ní pásù, ọwá ń lẹ̀ mọ́, ọwá ń jà ní pásù, ọwá ń lẹ̀ mọ́. Sẹ́yìn tó ń fi jíṣẹ́ fọlọ́. Bá a bá wá wí, ẹ sọ wípé ànẹ́bí Sùlẹ́ìmánà ṣe bó lówó ni. Ẹ á sọ pé kì í so lówó, àmọ́ ẹ lọ wò sẹ̀mí tí Sùlẹ́ìmánà lò síta àwọn yòókù.
Ọmọ ẹ̀bẹ́ ṣù.
Sùlẹ́ìmánà ti kú 40 years, ó wà lórí ìjòkó tá àmà bó ti kú.
Dem no know.
Ọ̀pá tó fi tilẹ̀, ọ̀pá yẹn ni àwọn ikán jẹ, ọ̀pá wá rún, bọ́pá ṣe wá rún, ó wá ré lulẹ̀. Àwọn sẹ́ àmọ̀ pé àṣẹ àlàyé ti kú.
Tó sì rùn.
Kọ́ọ̀sì ló mà, Ọlọ́run fẹ́ràn àwa tálíkà, àwa là fẹ́ràn Ọlọ́run. Gbogbo bí ẹ bá ti rí tán ṣe wá sí láyé, ẹ wúyẹ àwọn tán bẹ́ẹ̀ olówó mélòó níbẹ̀ láàrin wọn? Olówó mélòó níbẹ̀ láàrin wọn? Àwa tálíkà náà ni. Gbogbo ọkà tí bá sì ń gbọ́ Alukurani yóò máa mọ́ sí ni. Ọwọ́ tá a bá fi fọṣọ ní máa kọ́kọ́ mọ́ kásọ̀ tó máa ta ni yóò. Ọwọ́ tá a bá fi fọ aṣọ òun ní máa ṣe kí ni? Ní máa mọ́ kọ́wọ́ kásọ̀ tá a fọ̀ tó mọ́. Tí ń túmọ̀ sí pé ẹ̀yin àfáà, ẹ̀yin àfáà, ẹ̀yin ni ẹ gbọ́dọ̀ dúró déédéé pẹ̀lú Ọlọ́run ọba yín.
Allah.
Bàbá kan Ọlọ́run mọ́sàbá ṣe dára fún bàbá náà nínú àwọn àfáà àgbà ni. Ẹ̀yin tí bá sọ̀rọ̀ yìí níṣẹ́ ti rántí. Bàbá náà fi ìbínú sọ̀rọ̀. Ó ká bàbá náà la àfáà àgbà ni. Ó ní àá èéṣe tó yẹ pé àwa kéwú dọ́dọ̀ àfáà àbá mọ́ ọ̀fọ̀ làwọn bá lọ́dọ̀ ẹ̀yìn àfáà. Báyìí bá ní káfà mi máa pọ̀fọ̀ nísìnyí, ẹ̀ kọ̀ fíṣíà yóò sì kún. Bẹ́ẹ̀ bá béèrè àdìsí, bẹ́ẹ̀ bá béèrè lórí mẹ́ta, a ní kò yé mi mọ́.
Ani Abi Huraira.
Sẹ́lẹ̀yìn lẹ́bi jíṣẹ́ fọlọ́hún.
Allah.
Bàbá àgbà ló mọ́tà, gbogbo àfà yẹn làfà wa. Gbogbo àfà yẹn làfà wa. A sì sọ wípé al-ulama warasatul anbiya'i. Ẹ̀yin àfà náà lè jogún àwọn ànábì Ọlọ́run.
Insha Allah.
Pẹ̀lú gbọ́ Ọlọ́run lọ́sẹ̀ tí ń bọ̀ Ọlọ́run gbà wá láyè.
Àmín.
Kí lànábì tiẹ̀ sọ nípa àwọn àfà? Àwọn àfà wo ló yẹ ká tẹ̀lé gan? Ànábì ní al-ulama umanawu ummati. Àwọn ni mo fọkàn balẹ̀ lé lórí àwọn àjọ mi, èmi ń kú láyé.
Àwọn deputy ànábì náà.
Ànábì wa ní àwọn àfà wo ni? Àwọn àfà tó yẹ pé ma lam yukhalitu sultana. Àfà tẹ́ ẹ̀ bá ti rí kó máa kúndùn à ń lọ sọ́dọ̀ àwọn lọ́balọ́ba púpọ̀ jù. Kẹ́ ẹ máa rí pẹ̀lú àwọn olówó, kẹ́ ẹ máa rí pẹ̀lú àwọn ọlọ́lá. Ìmáàmù Ṣáfì ọlọ́ba àṣàlékún kẹ́ wọn.
Àmín.
Ó ní la yàrá ní wọ́n kì bá bí tọ̀rí kì í. Wala zayara ní kọ́ ìdá ìdá bàbí. Ẹ lè bẹ́ mi Ṣáfì lẹ́nu ọ̀nà olówó. Kí ni wà àfà kí lọ fẹ́ kí lọ bá débẹ̀? Ma lam yukhalitu sultana. Lópin ìgbà tí ẹni á pè láàfà tí ò bá ti kúndùn à ń jòkó tàwọn lọ́balọ́ba àbáwọn olówó. Ẹlẹ́ẹ̀kejì ni wọ̀nyẹ́ ni kúlù dúnìyà.
Torí àkókò.
Lópin ìgbà táfà ò bá ti kúndùn à ń wá ayé. Ìyẹn àgbàlagbà, àwọn ọmọ yín àkéwú mọ́ owó làwọn.
Ó ti rí náà.
Ẹ̀yin bàbá, àwọn ọmọ yín àwa Ọlọ́run mọ́ bíi tẹ̀yìn tàná, ayé làwọn.
A fẹ́ bọ́ọ̀lù.
Àwa náà fẹ́ máa sakọ láàrin àwọn olówó. Bẹ́ẹ̀ kẹ̀, àáfà àwọn náà là sí àlìkìyàmà. Àáfà ló là sí àlìkìyàmà. Ọlọ́run wọlá bí àná Muhammad, Ọlọ́run mọ́jà sí ìdá láéláé.
Àmín.
Al-Qur'an al-Karim ibi abáadé lónìí, òun ni pé Ọlọ́run fi Al-Qur'an búra. Ṣébi tá a ti yà lọ náà nù àbí?
Ibi tá a ti látàárọ̀ àgbà kan.
Ibi a ti yà lọ náà nù àbí? Ó ní wal Qur'an al-Hakim, mo fi Al-Qur'an tó jẹ́ ìdá tó dájọ́ rẹ̀, èmi Ọlọ́run ọba fi ṣe kíni, mo fi búra.
Yasin wal Qur'anil Hakim.
Innaka laminal mursalina.
Innaka laminal mursalina.
Ibi àdúró náà nù. Ọlọ́ni innaka ya Muhammad.
Innaka laminal mursalina.
Ọlọ́run ní ìrẹ́ Muhammad, ìrẹ́ Sayyid al-Bashar, ìrẹ́ aṣáájú ẹ̀sìn, ìrẹ́ aṣáájú gbogbo ayé, gbogbo ẹ̀dá mi. Ọlọ́run ní òjíṣẹ́ Ọlọ́run ní ọ̀. Gbogbo àwọn tá ń pè ọ́ nírọ̀ ni fi wọ́n lẹ̀ ó dọjọ́ náà.
Innaka lamina al-mursalin.
Gbogbo ẹ̀yin àbá tẹ́ ń ṣe wá sí ìta yóò gbọ́n tẹ́ ń wí, ẹ má bànújẹ́ rárá. Àwọn atásàwájú wọ́n pariwo gbogbo wọn kọ́ láyé fi tẹ̀lé wọn.
Innaka lamina al-mursalin.
Bọ́ ọ bá ń ṣe wá sí nínú ayé báyọ̀ bá gbọ́n tó ń wí, tẹra mọ́sí Ọlọ́run ní jíjẹ́. Àwọn kan bẹ nú àwọn ànábì Ọlọ́run, èèyàn méjì péré ní òrìṣẹ́ jẹ́ fún. Àwọn kan bẹ èèyàn 10 péré. Ànábì Nóhù ó ní iye èèyàn tó gbà fún un.
Innaka lamina al-mursalin.
Má torí pé kàn lè rí nǹkan gbà lọ́wọ́ àwọn tó ń jíṣẹ́ fún, rán kan oore lọ́dọ̀ Ọlọ́run ní kọ́ lọ́n ṣe fún ọ.
Innaka lamina al-mursalin.
Ọlọ́run wọlá bíi tá a kéwúdé yìí.
Allah.
Ọlọ́run wọlá pé wọ́n lọ kọ̀nfàmà ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Anta lamina al-mursalin. Gbogbo ayáyá. Ọlọ́run má jẹ́ fi ìnira lu ayé wa.
Amina.
Ọlọ́run má jẹ́ fi ìbànújẹ́ lu ayé wa.
Àmín.
Alukurani ò tẹ́rí. Gbogbo àwọn tá gbìyànjú ètè sí Alukurani wọ́n tẹ́ bọ̀ ń bẹ̀ ni.
Allah.
Wọ́n sáré káwọn yí ojú Alukurani po, káwọn yí Alukurani padà, Ọlọ́run ò gbà fún wọn ni. Gbogbo ọ̀tá tí ń lémi àti ẹ lójú oorun, àwa sùn, àṣàdúà, àmàmà àmọ́ ṣàdúà ni. Gbogbo ọ̀tá tí ń lémi àti ẹ lójú oorun àti lójú ayé, Ọlọ́run wọlá pé wọ́n lọ ń gbé Alukurani borí, Ọlọ́run mọ́sà gbé wa borí Ọlọ́run.
Àmín.
Ẹ sì Amínà kó dùn mọ́ mi.
Àmín.
Ọlọ́run wọlá wípé látijọ́ tí sàmà ti ń jẹ́ sàmà, ibi òòrùn ti ń yọ náà ní ti ń yọ, ibi títí ń wọ̀ náà ní ti ń wọ̀. Ọlọ́run wọlá pé àṣẹ rẹ ni agbára rẹ ni. Gbogbo bí ọ̀tá bá ṣe lè sáré tó, ojú ẹ̀mí wọn náà ni ọtí tó dáa fún gbogbo wa.
Àmín.
Dákun sí Amínà dáadáa.
Àmín.
Àwọn wígbóló nǹkan tá a máa ń wí níjòkó ní gbogbo ọ̀sẹ̀ ọ̀sẹ̀ káwọn afọ àwa tó gbé wa dìde. A wí lẹ́ẹ̀mẹ́ta. Mo wá fẹ́ kọ́ ọ wí taratara. Ọlọ́run lè torí èmi àti ẹ kó yọ wá kó nú àjàgà búta wà lórílẹ̀‐èdè wa yìí. Bàbá ara máa ń sẹ́ni sí ẹ̀rú ọmọ bà wá ni. Àgbàlagbà ẹ̀rù ń bà á láti rìn nínú ilé wa, ẹ̀rù ń bà wá. Bá a rìn lọ, ẹ̀rù ń bà wá. Bá ọ bá rìn lọ nísìnyí, béèyàn kan bá ń tẹ̀lé ọ látẹ̀lé jù, ọmọ wẹ̀yìn lẹ́mẹ̀wá ni.
Ó tó kó kọjá ní.
Bó bá ti á di pé ìrìn rẹ̀ tí ó ti ń súnmọ́ jù, ọ sì ra yẹ̀ bá gbé jẹ́ mọ́ ibi tó ń lọ.
Wọn kò bá mi dákun.
Bẹ́ẹ̀ bá ti rí pé kọ̀rọ̀ ní màá gbà yín gbà bòmíì ni. Láyé ìní gba kọ̀rọ̀. Tí bá ti pẹ́ tí ń tẹ̀lé mi yìí má ìní gba kọ̀rọ̀.
Àti yé mi lọ́rùn.
Ọlọ́run o, bá ń pariwo Allah.
Allah.
Tó wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí.
Allah.
Wọlá ìjọ tó la Nábì Musa àti Bani Israila. Ọlọ́run wọlá ìjọ tó là nínú òkun. Tó sì bọ́ gbogbo ayáyá àtàwọn tó ń gbọ́ wa àtàwọn aláàánú ìjòkó yìí. Gbogbo bí aburú náà bá ti wò ó lè dọ̀fẹ́ tó, ọlọ́mọjà sínú wọn.
Àmín.
Wọ́n sọ pé bisimilahi rahman rahim.
Bisimilahi rahman rahim.
La ilaha illallah.
La ilaha illallah.
Ọlọ́run wọlá pé gbólóhùn ayé àti àkìyàmọ̀ lọ fi sóòmù. Ìwọ náà máa dàníyàn. Bọ́ọ̀bà wa ṣàdúà, kọ́kọ́ tọrọ àforíjì. Kọ́ sì sàṣàlátù fún àná Muhammad. Wọ́n ṣàdúà fún àwọn tá bí ọ. Àwọn ọ̀gá rẹ̀ ṣàdúà fún wọn. Wọ́n béèrè tó ń fẹ́ ń gbà náà kọ́ bọ́lọ́hún sí ẹbí òní sí.
Bí òní ṣe.
Àmọ́ ẹ dákun torí tọlọ́hun, ẹ fi ahọ́n yẹn fi bí Ọlọ́run fún Nàìjíríà. Ọlọ́run dákun fara dẹ̀ wá Ọlọ́run.
Àmín.
Ọdọọdún là ń pariwo pé ń lé sí i. Ọdọọdún là ń pariwo para ní wá sí i. Ráìsì wa di iye tó dà 60 something thousand. Ramadana ló sì dé tán yìí Ọlọ́run. A sì gbọ́dọ̀ gba àwẹ̀ tí Ọlọ́run pa wá láṣẹ ká gbà. Ọlọ́run á mọ̀ bẹ́ẹ̀ ọ́.
Afọlẹ́ ẹni tó fẹ́ láàrin wa yìí tó ń gò dára rẹ̀ máa fi bẹ̀rẹ̀ Ọlọ́run. Gbogbo ọ̀nà tí ìrọ̀rùn ó fi bá wa lórílẹ̀‐èdè yìí, tára ó fi dẹ̀ wá, tí ogun à ń jínigbé yóò fi de ohun àfẹ́yìn tó gun tégún fi sọ bí àwọn àṣà àwọn kan.
Ogun gàrí wọn.
Bọ́ ọ ṣe bá wa ká COVID-19 lẹ̀,